Àwọn èèyàn ní ojú tì lórí social media yìí mọ́ o.
Ọmọ tó ṣan.
Lílé ìbora sí.
Ọmọ ló pọ̀ báyìí.
Wow, ilé yìí ó make sense gan.
Ọmọ ló- Ilé mi fine àbí? Àwọn Ọlọ́run jogún ẹ̀ fún o. Ó like ilé mi àbí?
Ok, ṣé ọmọ ọ̀dọ̀ ẹ tó ń bá ẹ tún lè ṣe rèé?
Ó fine. Má ṣe báyẹn, ìyàwó lé mi lélẹ̀. Baby, àlejò mi lélẹ̀, Ṣaléwá lórúkọ ẹ̀. Ọmọ Ṣaléwá mi. Ó rí bó ṣe fine.
Ẹ má worry.
Yí jẹ́ kó rí ẹ, jẹ́ kó rí ẹ, jẹ́ kó rí ẹ. Wọ́n mọ́ mi, ọmọ mi, ọmọ jẹ́ kó mọ̀. Ẹ ìyàwó mi. So ọmọ Ṣaléwá ilé. Ó wà òkè, ó fine.
Ok, ṣé àwọn náà mọ̀ pé mò ń bọ̀ bí?
Ah, ah, àjọ àtijọ́ Ah, èmi àti ẹnìkan ni wọn kì í ṣobìnrin, èmi lè máa ń ṣobìnrin.
Ok, ṣé a fẹ́ jọ ṣeré papọ̀ ni?
Ó ti yẹ. Baby, nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ìmọ̀ tó bá Ṣaléwá nísìnyí, ó ti yé ẹ, a máa sáré wọ yàrá, a máa sáré ṣe iṣẹ́ yẹn ẹ. So tá a bá ti parí, òun máa lọ, èmi àti ẹ máa wá sọ̀rọ̀.
Níbo la máa gbà?
Ah, ọ̀nà bí lè máa gbà. À ń bọ̀, à ń bọ̀.
À ń bọ̀, ṣẹ́gbọ́n. Bóyá kọ́ bá wa sáré ṣe rice, bóyá bí
Mo máa ọ̀dà oúnjẹ, má worry, ìwọ kan ṣeré fún mi, baby, ṣeré fún mi, ṣeré fún mi.
Ọlákúnlé.
Ẹ baby.
Jọ wá.
Baby, kí ló ṣẹlẹ̀?
Wá wá wá, one minute. Wá.
Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló dé? O ti ń dá mi dúró.
Jókòó.
Jókòó fún kí? Nǹkan tó bá fẹ́ sọ ni kò sọ, ọmọ ń dúró dè mí nínú ilé sẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ọlákúnlé.
Ẹ́?
Ọlákúnlé.
Mo ń gbọ́ ẹ, Àṣàbí, kí ló ṣẹlẹ̀?
Máa lọ, má worry.
Kí ló ṣẹlẹ̀? Mo rò pé olóko fẹ́ bá mi sọ̀rọ̀ ni. Ṣé bí o lọ pè mí wá? Kí ló nǹkan tó bá fẹ́ sọ ni kò sọ o.
Ọlákúnlé, máa lọ.
Kí máa lọ? Kí ló tó ń ṣe báyìí náà? Àtijọ́ sọ̀rọ̀ yìí náà, àbí ṣé o ti gbàgbé ni?
Kí ni mo sọ fún yín gbàtà jọ sọ?
Baby, ní sùúrù náà.
Wọ́n ti ń ṣerú ẹ̀, òfin sílẹ̀ jàre. Ah, irú òṣì ọ̀rọ̀ wo nìyẹn?
A ní kò ní sùúrù náà.
Kí ní sùúrù fún kí ni? Ọ̀rọ̀ wo ló ń bá mi sọ? Kí ló ń sọ tí kò dùn lẹ́nu ẹ̀ náà? Kí ló ń bá mi sọ?
Kí ló máa ń ṣe tó máa ń ṣe bí ara òkú báyìí? Ẹ́ nǹkan tí mò ń bá ẹ sọ kì í ṣe nǹkan tuntun. Àwọn èèyàn máa ń ṣe, ìwọ kò máa ń ṣe bí ara abúlé ní ìmọ̀ tí mo ti fẹ́ ẹ gan. Ṣé nǹkan tí mò ń sọ ò kò ju pé open marriage ló máa ń pè é. Marriage wa yìí, ó ti ń boring sí mi o, ó ti ń boring. Gbogbo ìgbà a kò máa ṣe missionary, a kò máa ṣe lórí bed, ṣe lórí chair. Torí jẹ́ ká gbé ẹlòmíì wọlé. Ẹ èmi máa mú ẹ tó bá wù mí, máa mú wá lọ́jọ́ tó bá wù mí. Ìwọ náà, ẹ tó bá rí ẹ, tó bá rí, tó bá rọ́kùnrin tó like, wàá mú wá, ẹ jọ máa gbádùn ara yín.
Àwọn dákẹ́jàre, dákẹ́jọ́. Ah, kí ló ń sọ? Ṣó fi bá mi ṣeré ni? Irú òṣì ọ̀rọ̀ wo ló sọ lẹ́nu yìí? Ẹ ìwọ máa mọ́bìnrin kan wàá gbé wá, ẹ tí ẹ bá yẹ rẹ kiri kankan wá ta ni nínú marriage wo? Mi ò like irú prank wo.
Mi ò prank kankan, baby. Nǹkan tí mò ń sọ òṣòro, nǹkan tí mò ń sọ òṣòro sórí kò affect marriage wa o. Mo nífẹ̀ẹ́, ìwọ náà nífẹ̀ẹ́ mi. Kò sí kan tó máa ṣe ìgbéyàwó wa. Ìgbéyàwó wa ò lè ní problem. A kò máa gbádùn ara wa pẹ̀lú àwọn ẹlòmíì náà ni. Tá bá dẹ̀ ti lọ láàárọ̀, tá bá ti pàdé lálẹ́, èmi àti ìyàwó ti dọ́kọ àti ìyàwó nìyẹn. Kò ju bẹ́ẹ̀ lọ. Ìyàwó mi, kí ló ń ṣe náà? Kí ló tún mọ gbélé?
Ẹ mo wò bóyá akọ ọba ń dá ẹ láàmú ni o. Torí lè tó ń sọ tí ń dàbí ìgbóná.
Má ṣe báyìí.
Ṣó o wà ókè ṣá? Ọlákúnlé, ṣó o wà ókè ṣá? Etí wo ló fẹ́ bá gbọ́ rubbish tó ń sọ? Mi ò like ẹ o. Mi ò like ẹ o. Mi ò like ẹ o.
Àwọn èèyàn ń ṣe é, ìyàwó mi, àwọn èèyàn ń ṣe é. Ìwọ ni wọ́n ò mọ̀, torí pé wò kì í jáde kò jẹ́ kó mọ̀. Àwọn èèyàn ń ṣorí, àwọn èèyàn ò ní sọ fún ẹ pé àwọn ń ṣe nílé ara wọn níbo wọ́n ń ṣe dáadáa. Ah, ó láwọn ọ̀rẹ́ mi tí mo mọ̀ tó yẹ pé wọ́n máa ń ṣe ní gbogbo ìgbà, ìyàwó wọn dẹ̀ ní problem pẹ̀lú ẹ̀. In fact, àwọn ìyàwó wọn máa wá àwọn ọmọ kékeré tó young, tẹ́jẹ̀ wọn sì tutù dáadáa, wọ́n dẹ̀ máa jọ gbádùn ara wọn. Àwọn kan náà wọ́n máa gbádùn ara wọn gbòòrò. Tó bá dẹ̀ wọ́n ti padà wá sílé lálẹ́, wọ́n ti jọ wà papọ̀ nìyẹn, kò sí ṣòro ń bẹ̀.
Sórí ìgbà tó ti níṣòro, mo ti mọ̀. Ìgbà tó ti ń bá ọ̀rẹ́ onírun dàda kọ́lọ̀kọ́lọ̀ báyìí, tó ti ń bá rìn yẹn, bọ̀bọ̀ dúdú yẹn tó ṣerun dàda yẹn, ìgbà yẹn ni mo ti mọ̀ pé o ti ní problem. Èmi kémi máa bẹ́ẹ̀ ṣe rádaràda tó fẹ́ ṣe yìí, èmi á gbé ọkùnrin wá sínú ilé, àmọ́ kí lè máa jọ wá ṣe ná?
Wo, jẹ́ kí n ṣàlàyé.
Ọlọ́run ò ní jẹ́.
Kò yé ẹni. A tún lè jẹ́ kó dùn.
Ọlọ́run ò ní jẹ́.
A tún máa ṣe onímẹ́ta.
Kí ni?
Ṣé mo ní mẹ́ta?
Ah,
O mo ní mẹ́ta. A máa mélòó mi wà tó máa ah.
Ọlákúnlé.
Má máa ṣe báyìí náà.
Bàbá mi, eré tó ń bá mi ṣe ó ti le jù, eléyìí ti le jù, ọ̀dà mi ò gbá o.
Mo dẹ̀ wá ń bẹ̀ mú bẹ̀, òdẹ̀ wá ń ṣagídí, èwo lagídí òfò gan, òdẹ̀ wá kágídí ìwọ níbi fáànù yíbò. Wo, èmi lọ kọ́ ẹ, nǹkan tí mo fẹ́ ká ṣe nìyẹn, a dẹ̀ máa ṣe, a máa ṣe. Tí o bá tẹ́ lọ́rùn, ìwọlé tó bá wù ẹ́ o lè má ṣe, àmọ́ èmi o, ah, wo, mo máa ṣe jàre.
Mi ò ṣe, ò dẹ̀ lè ṣe.
Èmi dẹ̀ máa ṣe.
Ó ní mi ò ṣe, ò lè ṣe.
Èmi máa ṣe.
Nínú ilé ìkọ́. Nínú ilé ìkọ́.
Ilé tí mo kọ́.
Ìkòkò ní gba omi kó gba yìí kó tún gba ṣọṣọ inú ẹ̀. Ó lè ṣe. Mi ò ní gbà.
Ilé tí mo Ilé tí mo fọwọ́ ara mi kọ́.
Tó fọwọ́ ara ẹ kọ́. Èèyàn máa ń jìyà lórí nǹkan ẹ̀.
Máa jọ ẹ́ lójú.
Èèyàn máa ń sunkún lórí nǹkan ẹ̀.
Máa jọ ẹ́ lójú.
Irú àdàdà òṣùwọ̀n nìyẹn.
Máa tó bẹ̀rẹ̀ nísìnyí.
Táwọn kó wọ́n kó sì kó
Tí bá ti kó ọ wálé, kó fò sókè, kó fò wà á dẹ̀ máa ṣagídí, máa ṣagídí.
dànù jọ, kó ṣì dànù.
Ṣé mi kọ́ lọ́kọ ẹ ni? Èmi lọ́kọ ẹ.
Ìgbà tó jọ́kọ̀ mi kọ́.
Mo sì tó máa ṣe sèmi lọ́kọ ẹ.
Ìgbà tó jọ́kọ̀ mi kọ́.
Mo máa gbé ọ wálé.
Ṣé mi ò tó ni?
Máa gbé ọ wálé.
Ó fẹ́ para ẹ ni.
Máa gbé ọ wálé.
Ṣé ó fẹ́ para ẹ ni?
Ṣó lè parí ẹ̀ ni? Ṣó lè dájẹ́ ni? Ṣó lè jẹ́ tó ni?
O má parẹ́.
Onírànú Onírànú.
O kàn máa jowú. Wọ́n máa jowú.
Ní ṣe.
O kàn ń jowú ni, kò sí ọ̀tọ̀ máa ṣe. Wọ́n máa jowú. A máa ṣe. A máa ṣe. Kí ló máa ń ṣe ẹ́?
Ah, kí ló ṣẹlẹ̀ gan?
Gbogbo àárẹ̀ àdè máa ṣagídí, àmà ṣagídí. Jẹ́ ká ṣe kínní ìnà àwọn èèyàn ń dánwò. Ṣáwàlà ṣáwàlà àwọn àmà kọ́kọ́ ṣe ni. Wo, a máa ṣe o. A máa ṣe, mo sọ fún ẹnìyàn, a máa ṣe. Kò sí òtún máa ṣe sí, a máa ṣe. Ẹ kí lèmi náà sọ fún ẹ, ṣe mo sọ fún ẹ, ah, mo lèmi máa ṣe tèmi, mo lè ti bẹ̀rẹ̀ nìyẹn. Tó bá wù wọn náà kí wọn náà jáde, kí wọn náà lọ kó lọ ṣe dáadáa. Èmi bí mi ṣe wà yìí, mo ti bẹ̀rẹ̀ nìyẹn. Ah, mo ti bẹ̀rẹ̀ nìyẹn, má ní mi lára o. Ọmọ tí ń dúró dè mí náà, fẹ́ kí ah oúnjẹ tí mo ti sè tó ti jiná, mo fẹ́ jẹ́ o, sọ fún mi pé kíní. Wo tó bá mo ń bọ̀, mo ń bọ̀, mo fẹ́ lọ jáyé. Baby, mo ti dé.
So má worry, o lè dá yẹn padà tí ò bá size yẹn.
Baby.
Màá send another one. Jẹ́ kí n fi padà ṣùgbọ́n.
You're welcome to my apartment. Do you like it?
Yeah, of course. I love it.
You love it.
Yeah.
Just the way I love you. Ìyàwó mi, mo tún ti gbé tuntun dé. Lórí, show her what you got. Bó ṣe wà nìyẹn. Ẹ mọ̀ pé mo ti ń gbé àwọn ọ̀rọ̀ bọ̀, mo ti ń gbé wọn wá lẹ́nu ọjọ́ mẹ́ta. Mo tún wá wò pé ah, ó yẹ kí n change diet mi. Kò yẹ kí n máa jẹ rice nìkan. Kíkọ̀ tún jẹ àsáró díẹ̀ lẹ́nu tí yẹn ń sìn. Mo ṣe gbélé pàṣándé wa. Àwọn ọmọ pólì ni òwe eléyìí ò gbédè òkú gbọ́n kankan o. Kò kí ń ṣe ilẹ̀ wa ń bí kọ́ ló ti wá. Ó ti yẹ ń sìn. A máa wọlé lọ ní sí ó ti yẹ. This is my wife.
Oh.
Yes. But she doesn't mind. We have an agreement. Baby girl, let's go to the room.
Okay.
Let me go and show you what I've got. Ìyàwó mi, mo ń bọ̀ mi ní pẹ́. Baby!
À ń pọ̀rọ̀ ìlówó yìí, ó máa ń láróyún. Ọ̀rọ̀ yóò máa ń ṣeré wọn. Alátiṣe mi, a máa ti ṣe ara ẹ̀. Ah, ìwà mọ́ bò ṣe wá mọ bíbà yìí. Bíbà yìí dẹ̀ easy láti mọ̀ ẹ́. Àgbà tí wọ́n ṣe máa mú ẹ níta, ó mọ àpèjúwe.
Má bínú.
My baby.
Hello.
Ẹ ọkọ mi nìyẹn.
Wow. Hi, sir.
Kí ni náà kí baby mi Austin.
Baby.
Kó ṣì dànù. Wo arákùnrin, inú ilé mi ló wà o. Wàá ṣe dáadáa, kí ni sọ̀rọ̀ dáadáa.
Kí ló tó ṣe ń nàka sẹ́ni tí má wọrí o, filẹ̀ o. Kí ló ṣe? Kí ló tó ń nàka tó ń nàka? Kí ló tó ń nàka? Ṣọlá ìfìkà gun lójú ni. Mo ń bọ̀. Ìwọ bàbá bí tẹ̀gbá bí máa lọ sí àrẹ̀bẹ̀ yìí wẹ̀.
Ẹ dúró náà, ya lọ, ya bolo lọ. Dúró, ìyàwó mi wá.
Matrimonial bed wa.
Rárá rárá, wá wá, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Farabalẹ̀.
Jẹ́ ká jọ sọ̀rọ̀, ìyàwó mi, ní sùúrù náà.
Mo gbádùn ẹ̀. Ìwọ lọ bọ́ ṣọ, mo ń bọ̀. Ibẹ̀ yẹn pẹ̀lẹ́ máa ìjà AC ti wà hàn ló tutù.
Ìyàwó mi, kí ni ìtumọ̀ gbogbo ilé tó ń ṣe yìí?
Open marriage. Ó dùn.
Ẹ ní sùúrù, ní sùúrù.
Ó ṣe àwọn tó jáde sí o.
Ní sùúrù, mo mọ̀ pé mo sọ pé ká máa ṣe open marriage, ká máa, àmọ́ kò yẹ ká máa lónú matrimonial room wa náà. Ṣé mo sọ fún ẹ pé àlè máa lo matrimonial room wa? Ó wà ní guest room nàìjíríà, àlejò wà náà.
Èèyàn mi láìkí bí gidi frame ẹ̀ eléyìí ó dúró dáadáa. Wọ́n bọ̀bọ̀ yìí ó ti ń pè ah ìgbà tí màá fi lọ mú nísàlẹ̀ ó ti.
Ní sùúrù, ẹ ní sùúrù, ìyàwó mi, ní sùúrù, ẹ ní sùúrù, ẹ sọ fún kó ṣe díẹ̀ díẹ̀ o.
Ó jọ tó lọ lóhùn.
Sọ fún pé kó má
Mo ti bọ́ aṣọ ti bọ́ṣọ.
Ẹ baby.
Ah, ní sùúrù, àti ẹ̀ ní sùúrù náà.
Cut.
Wá gbé báyìí nínú òòrùn tó ń gbóná gidi yẹn. Ah, pẹ̀lẹ́ máa ń ṣe pẹ̀lẹ́. Èyà máa bọ̀ máa bọ̀. Ah, pẹ̀lẹ́. Èyà ẹ kú àsè. Nǹkan tó ń ṣe ṣó ti jiná ni. Bá mi ṣe tèèyàn kan mọ́ torí Ọlọ́run jọ. Torí tó bá ṣe tán ṣe bí máa pa gan o.
Ẹ dúró dúró dúró. Ẹ baby, ta ni?
Ayọ̀ mi pọ̀ sí ni.
Sẹ́yìn òmòyàn kí ni?
Kí ìyọkọ mi ni.
Ẹ báwo ni tiẹ̀ ṣe jẹ́? Ṣé family ẹ̀ ni àbí ṣe mọ́ rí?
Family mi bíi ti báwo, kí ló mì? Èwo ni àmọ̀ràn bí ní Ọ̀yọ́?
Ẹ o gbé wá sínú ilé mi, mo gbọ́dọ̀ mẹ́ni tó jẹ́.
Ṣé bá ṣe ń ṣe yí ojú family ẹ kó ti yí ẹ náà?
Ṣèjọ máa ń ṣiṣẹ́ papọ̀? Ẹ dúró, ìwọ tiẹ̀ dúró ní sùúrù náà.
Orí bó ṣe ga, ó rí pé bí the same height lẹ́jọ́ ní.
Èmi àti ìjọba àjọ ní ìṣe màtí àwọn ga jùlọ. Ẹ baby, ní sùúrù náà, wọn kò lè má ṣe báyìí wájú mi náà. Ẹ nǹkan tó mi ń béèrè ni pé báwo ti tẹ̀ ṣe jẹ́, kí ló wá ṣe nílé mi?
Toy boy mi.
Kí náà pè tẹ́ mi?
Ṣé kò tí ì yé ni? Ọmọ ìgò ó burú, ó burú, ó burú. Kúrú ni kúrú, ó máa ń kàn ní.
Lọ dúró ta, mo fẹ́ báyàwó mi sọ̀rọ̀, lọ dúró ta.
Sori má bọ̀ tàjàrí, sori yàrá tó wà mẹ́rin tó wọ̀ yẹn, wọlé síbẹ̀ kí wọ́n kàn bọ́ṣọ sílẹ̀ ṣọdé. Tó ti yẹ kó kò bá aṣọ kébì kan wọlé kí n kàn bẹ́ẹ̀gì ìjà
Ó lè dúró ìdí.
Ṣo fẹ́ máa kí ni? Kí ló ṣe? Kí ni?
Mo mọ̀ pé mi àti Lájọ sọ pé ẹ̀ka máa ṣe fún marriage yìí, àmọ́ ó ti wá ń ṣe jù.
Ẹ, kí wá ní? Ó ń ṣe kí ni?
Ó ti ń ṣe jù.
Ó ń ṣe kí ni?
Èmi obìnrin méjì péré ni mo gbé wá sílé, ìwọ ti ń kó bí mẹ́rin márùn wá sílé nísìnyí.
Àṣọ bára wa ṣe gbá sí mi náà, ṣé mo rẹ́ iṣẹ́?
Dúró, jẹ́ sọ̀rọ̀ o.
Ṣé mo ní kó má ṣe tiẹ̀ ni? Kí ló fẹ́ sọ?
Ṣé Ṣé máa ń lo ọ̀rá àdàbò?
Dáhùn. Mo rò pé nǹkan ń ṣe é. Ọ̀rá àdáàbòbò kọ. Afẹ́fẹ́ ìdáàbòbò.
Rárá o, àṣebàjọ àjọsọ pé ká máa lọ ọ̀rá àdàbò
Ìgbà tí wọ́n ṣe lè ṣé wọ́n bá yọjú síbẹ̀?
Mo máa ń lò ó, ẹ ní sùúrù, mi ò, mo fẹ́ dáàbò bo ara mi ni omi ò fẹ́.
Wọ́n ló bẹ̀rẹ̀ kíní yìí o. Ó ti ń dùn mọ́ mi báyìí, má bàjẹ́ mọ́ mi lọ́wọ́ o. Má bàjẹ́ mọ́ mi lọ́wọ́, ó ti ń dùn mọ́ mi báyìí.
Àmọ́ ní sùúrù, àwọn ọmọ tó máa ń kó wálé, ọmọ kéékèèké ni wọ́n.
Kí ni títí ẹ?
Tọ́wọ́ ìjọba bá tó ẹ nísìnyí, mo fẹ́ kó mi sí wàhálà
Àwọn eléyìí tí over 18, ojú wọn kàn wọ́n.
Àwọn ọmọ yẹn kéré sí ẹ.
Sílẹ̀ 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 wọ́n oúnjẹ tó sì jọ tó lọ́ máa ṣe tiẹ̀ mọ́jọ òní lóko èèyàn lọ́rùn torí tó bá ṣe tó orí o ti bó ṣe rí.
Kí n dáná fálé ẹ.
Èwo ni ṣé mi lè ṣe fún ẹni? Kí ni tó máa ń bàbàrà nǹkan tó máa ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà? Kí ni tó máa ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà? Tó bá jẹ́ pé ìwọ ni èèyàn wá wá, ṣé mi ò ní dáná tiẹ̀ mọ́ tí kí ni lọ dáná jàre bébí jọ ń bọ̀.
Kí n dáná
Ayọ̀ mi pọ̀ sí i.
Ọ̀rọ̀ àdá.
Ó ti bọ́ṣọ ọmọ burúkú.
Ẹ bébí, ẹ ní sùúrù o, ò lè máa ṣe báyìí nílé yìí náà, o lè máa ṣe báyìí nílé yìí náà, o kò lè máa ṣe báyìí nílé yìí, ó ti pọ̀ jù náà, ó ti pọ̀ jù náà.
Ọmọ yìí.
Àwọn tí ń gbà.
Orí mi, orí mi. Kí ló dé? Mi ì mọ̀ pé wọ́n ló ní mọ́tò yẹn o. Mo tún wá ń dúró, mo tún wá wò pé ah, ẹni tí mo fẹ́ lọ mú ń tajà.
Àbí o, ìfẹ́ jẹ́ kó mọ gbé tó ni.
Ọkọ mi nìyẹn, ó ti sùn.
Tí kò jí.
Kí ló dé?
Kó dákẹ́ ọmọ ilé kó má ti jí.
Kí ló fẹ́ kí fún? Tó bá kí ń sìn àròyé òṣì ló wọ́n máa rò. Wọ́n jẹ́
Nísòro nísòro, kò ní dáa kó jí, kó kàn dédé bá mi nínú.
Sílẹ̀ ọ̀ ó ti mọ já já já, kí ló ń kí fún? Ah. Já lọ ọ̀dọ̀ lápọ̀.
Hello, sir.
Chelsea, Chelsea.
Yeah, ṣé wàá pa?
Yé, olè, olè rẹ o, olè, mo ti mọ́lẹ̀.
Ṣé mo sọ fún ẹ?
Mo ti mọ́lẹ̀, olè, olè.
Kò má jí. Kí ló ṣe wọ́n ṣọwọ́ lọ́mọ léṣe síbi lánàá jàre, kí ni?
Ìyàwó mi ò le.
Kí ló ń ṣe yín báyìí bí ẹran ojú ẹran ojú, kí ni?
Ṣé mi sọ fún ọ náà kò filẹ̀ kó jẹ́ ká máa lọ sínú ilé?
Mo máa fẹ́ ṣàánú wọn màá ní.
Talele.
Tani tani?
Ẹ ìwọ ìbúrẹ́ lọ, wọ́n sọ jáde. Ìyàwó mi bolo ti rí dé bolo ta bolo ti rálẹ̀ jù tata lélẹ́yìn náà, kí ló wá kiri?
Tani?
Kí ló ṣẹlẹ̀? Ìyá kí lẹ́ni gbogbo ilé Ó ṣe mú ẹ, ó ṣe mú ẹ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Tó fẹ́ ṣe lè ṣe ní kí ni tiẹ̀? Ẹ ò ṣe tiẹ̀ lánàá ni. Ìjẹta ń kọ́ ò ṣe títí ẹni. Jọ̀wọ́ kú wọ́n.
Ìyá wa, ṣé wọ́n ló mú, ìwọ ló mú wá ni?
Èmi kọ́ mo mú wá. Èmi kọ́.
Kí ni mo jọ lójú ẹ̀?
Ó dọ̀fẹ́ wà ní.
Ẹ ní sùúrù ẹ.
Yàrá yẹn ó nìyẹn.
Ṣé kí n máa bẹ́wù láti báyìí?
Bọ́ ìwù sílẹ̀. Ara ẹ tutù torí ẹ sí mọ́tò ẹ̀yẹ gan ó ń ṣáná ni.
Mo mọ̀ pé mo sọ pé ká máa ṣe kíní yìí o. Owó tí ń pọ̀ jù.
Kí ló ń pọ̀ jù?
Ìgbà tẹ́mi kó wọn wálé.
Má pẹ́, mo ti bọ́ ṣọ.
Ẹ gbégbégbé oṣù sọ̀rọ̀ jáde.
Kí ló dé má pariwo má lè jọ mi, kí ló ṣe ẹ́?
Ìgbà tẹ́mi kó wọn wálé, àwọn ọmọ tó lẹ́ẹ̀kọ́.
Tó lẹ́kọ̀ọ́.
Àwọn tó lálùbáríkà ni mo kó wálé. Ìwọ nìkan o ti mọ́lẹ̀ wá sí ìbáyìí, o ti mọ́ ọ̀daràn wá, o ti mú gbéwìrì wá, o kàn kó wọn wá sílẹ̀ ní ilé tó mọ́lẹ̀ jẹta. Ṣe ló jí fóònù mi? Ẹ ṣe ló jí fóònù mi?
Ó tún ń pa irọ́.
Bẹ́ẹ̀ mo ti bọ́ ṣòkòtò.
Kí ló fẹ́ fi irọ́ òṣì tó ń pa? Kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi ṣe? Ṣé bí wọn ló ní ká bẹ̀rẹ̀? Ìgbà tá a bẹ̀rẹ̀ tó ń sìn wa ń ka ẹ lára, wo ò tí ì rí nǹkan kan. Wo ṣe báyọ̀ kọ̀ọ̀kan ni mò ń gbé wá tẹ́lẹ̀.
Ojú ilé ìjọjọ ilé.
Fún eléyìí tó ṣe yìí, bó ṣe embarrass àlejò mi yẹn, méjì méjì ni màmá gbé wọn wá. Wo wo imú ẹ á gbá tó mú ẹ lẹ́dẹ̀.
Bébí, o lè o lè o lè.
Wàhálà wà á ké yéyéyéyé. O ò tí ì rí nǹkan kan.
Bébí, o lè o lè.
Yà.
Mo ti ó ti bọ́ ṣe.
Mo ti bọ́ ṣọ.
Ẹ wọ́n lọ sí.
Ẹ máa jẹ́ jọ, ó lè wá bá wa ṣe fídíò. Mo fẹ́ kó rí bí àwọn idán yẹn ṣe máa ń.
Mo ṣe fẹ́ kó bọ́ ẹ.
Ọkọ̀ lo fóònù ẹ.
Kí ni wọ́n bẹ ṣe fídíò?
Jànú jànú jàre akóṣe ìbéèrè oníjàre.
O lè máa ṣe báyìí o wá. Ó ti pọ̀ jù náà. Ó ti pọ̀ jù. Ìgbà tí mo ṣe tèmi, obìnrin mélòó ni mo kọ́ wá sí ilé yìí? Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù jàre ah. Ah, ojoojúmọ́ ló ń kó wọn wá. Ọmọ ilé wa lẹ́nu, ọmọ ilé wa lọ́la, ọmọ dúdú wá, ọmọ pupa wá. Ó ti pọ̀ jù náà. Kí ló ṣẹlẹ̀ sí wọn nìkan ni? Kí ni mo ṣe fúnra mi báyìí nísìnyí ẹ́? Ó fún malẹ̀ jò ṣírò sún dé ìbáyìí nísìnyí ẹ́. Bó ṣe ń lọ́yàwó mi, bó ṣe ń rún ìyàwó mi.
Ah, rọra náà, rọra. Ó bó ṣe ká ẹsẹ̀ mi sókè bíi pépà, kí ló dé, ibo ló ti rágbára tó ń lò yìí?
Ó ti ká sí ìyàwó mi.
Ẹ̀hẹ́, ẹ̀hẹ́, o ṣé, o ṣé, o ṣé. Ah, ah, Dọ́lápọ̀, Kí ló dé? Ó bó ṣe kẹ́sẹ̀ mi sókè bíi pépà. Yé! Ah! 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 Ó gbé mi débẹ̀, ó gbé mi débẹ̀.
Kí ló dé gan? Ẹ ṣe kankan mọ́, ẹ ṣe kankan, kí ló dé? Kí ló fọ́ irú gan? Ah, ẹ. Ah, baby, kí ló ń ṣẹlẹ̀?
Ara yín gbóná.
Ẹ̀wọ̀n lára mi gbọ́dọ̀ gan. Ah, ó dẹ̀ wọlé, ó wá ń rún ìyàwó mi, ó wá ń rún ìyàwó mọ́ ilé mi, ó sọ pé ara mi gbọ́dọ̀, tó bá kọ̀ wọ́n ṣé ara ẹ̀ ò ní gbọ́dọ̀ ni, ṣọ́kùnrin kan ni ẹni.
Gbé gbogbo ẹnu ẹ sọ́hùn jọ, kó gbé gbogbo ẹnu ẹ sọ́hùn. Ọ̀rọ̀ òṣìwò ló ń sọ tí ò dùn lẹ́nu ẹ. Tí ìbá ṣe pé mo jí ọmọ tí wọ́n kọ́ nílé rẹ tí mo dẹ̀ gba ẹ̀kọ́, mo mọ nǹkan tó yẹ kí n ṣe fún ẹ. Ìwọ, ó fẹ́ mi ní ṣùlọ́kà, ó sanwó orí mi o, a ṣègbéyàwó alárinrin o. Gbogbo ará ilé gbọ́, gbogbo ará oko ló wá. Ó wá di ọ̀sán kan òru kan, ó lọ ń gbé àṣàkáṣà wá sínú ilé wa.
Àṣà àwọn òyìnbó.
Ó ní kémi àti ẹ máa ṣe open marriage. Níbo ló ti ṣe? Ó wá bẹ̀rẹ̀, mi ò sọ̀rọ̀. Bó ṣe ń gbé dúdú ló ń gbé pupa, bó ṣe ń gbé gíga ló ń gbé kúkúrú. Mi ò sọ̀rọ̀. Mo wá dàbí ọgbọ́n torí pé ìgbà míì ẹ̀yin ìka èèyàn, ẹ mọ̀ pé kà níyìn o, ṣùgbọ́n ẹ̀ ń wá ẹ tó máa sọ fún yín nǹkan tí wọ́n ń ṣe fẹ́mi tí wọ́n ò lè gbà. Èmi kàn bẹ́ẹ̀ fi ń dàbí bí ọgbọ́n. Gbogbo àwọn ọkùnrin tó ń rí tí mò ń kó wọnú ilé, kò sí kọ́kọ́ nínú wọn táàjọ ní nǹkan pọ̀. Evidence wà o, evidence wà. Mi fẹ́ gbọ́ sọ̀rọ̀ kankan ní ẹnu ẹ̀. Ìdí tí mo fi ń ṣe nǹkan tí mò ń ṣe yìí ni wípé mo fẹ́ kó o mọ̀ bó ṣe ń rí lára, torí pé ẹ̀yin ìka èèyàn, ẹ mú abẹ́rẹ́, ẹ máa fi gún ọmọ nìkejì, ẹ tó máa sọ pé kí ló tó ń pariwo, kí ló tó ń pariwo. Ṣùgbọ́n mo wá fa abẹ́rẹ́ yẹn, mo fi gún ẹ. Sórí bó ṣe rí, sórí bó ṣe gbẹ, wo bó ṣe kù, wo gbogbo orí ẹ bó ṣe dàbí bí orí ẹ fọ́ lọ. Wo tètè wá tó gẹ́, ó tó gẹ́, alùbàtà kò dárin láàrin èmi àti ẹ. Òpin ti dé. Kò lè sí bàbá ńlá ẹnikẹ́ni lórí èpè yìí tó lè bá mi sọ.
Má ṣe bẹ́ẹ̀.
Ta nìyàwó ẹ?
Mi mọ̀ wọ́n tó kọlù mi ẹ́. Mo kàn rí pé wọ́n máa ń ṣe ni, mo ní kí wíwá kí mi náà kì í ṣe ká ṣe ká lè fi spice Ìyàwó mi máa.
Kò sí wàhálà. Kò sí wàhálà, torí owó nǹkan tí mò ń sọ yìí ó lè dàbí Èmi ò rọjọ́ òun lélẹ̀.
Ṣé pé ẹ ṣe kankan?
Nǹkan tí mo fẹ́ fi wẹ̀, mo dẹ̀ máa fọ́ gbogbo ẹ̀ sórí WhatsApp ẹ, màá tún send gbogbo ẹ̀ sáwọn family ẹ, màá jẹ́ kó mọ irú ọmọ tó bí ẹ. Ọ̀nà ẹranko olójú kòkòrò ìwọ wo, o ti ṣe tẹ́. Mò ń dúró lọ́jọ́ èní yìí ni o ti ṣe tẹ́.
Ẹ̀gbọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n.
Ta lẹ̀gbọ́n ẹ? Àwọn wo lẹ̀gbọ́n ẹ? Àwọn lè máa ní ṣó ti wà ẹ́ pọ́ lè ní àbọ̀ lè kọ́.
Mi mọ̀ nǹkan tó kọlù mí.
Ẹ mọ nǹkan, ẹ mọ nǹkan, ọkùnrin lèmi náà. Mo understand bó ṣe dùn yín.
Ọ̀gá wẹ́dà.
Ó yé mi, ó yé mi bó ṣe dùn.
Ọ̀gá wẹ́dà, máa ba ojú yín jẹ́ o, máa ba ojú yín jẹ́ o. Bó fún yín lọ́wọ́ o. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, kò sí wàhálà, ó dàbọ̀.
Rárá, má yẹ kó lọ.
Ó dàbọ̀.
Má yẹ kó
Ọ̀gá wẹ́dà, ó dàbọ̀. Ẹ fẹ̀mí àtọkọ mi lẹ̀.
Ìyàwó mi.
Ṣé bó ṣe wà yìí, o ti ṣe tẹ́.
Jọ̀ọ́, Ah, má ṣe.
O ti tẹ́. Nǹkan tó lè gbà ló fi ń lọ. Èmi ò ṣe dànù bíi tiẹ̀. Gbogbo àwọn ọmọ tó ń gbé wa, àwọn olóṣó, àwọn àṣẹ́sìn èmèrè, àwọn ọmọ tí ò ṣe, tí ò yá jájẹ, tí ò yé ràárìn.
Mo ti jáwọ́, mo ti jáwọ́.
Ó ti kò tiẹ̀ lé.
Mo ti jáwọ́ bẹ́ẹ̀, mi ṣe bẹ́ẹ̀ mọ́.
Wọ́n jẹ́wọ́, ẹni bá ní o jáwọ́ kò ní dáa fún.
Mo ti jáwọ́.
Ó máa ṣe ìdájọ́ alẹ́ ni.
Mo ti jáwọ́, ìyàwó Ìyàwó mi jáwọ́.
Ó ti fi mí lẹ̀. Ah.
Mo ti jáwọ́.
Ó ní jáwọ́.
Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Níbo? Ó bẹ̀ mí, ó bẹ̀ mí sí i.
Mi ò ní ṣe
Ó dáa, torí ó dáa, mo fẹ́ gbọ́. Tó bá jẹ́ pé mo ṣe àṣejù, pé nǹkan tí mo ṣe ó ti pọ̀ jù, tó bá jẹ́ yín ni, ṣe lè gbarú ẹ̀? Ṣe lè dáríjì irú ọkùnrin bẹ́ẹ̀? Ní tèmi o, láyé mi jẹ́ dáríjì wọ́n.
Ìyàwó mi, jọ̀ọ́, ṣe bẹ́ẹ̀ mọ́.
Ó ti tán. Ó ti tán. Ó ti tán láàrin èmi àti ẹ̀.
Má lọ, mo nífẹ̀ẹ́.
Ó ti tán. Ẹ̀yin tèmi, ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Títílayọ̀mí Adéoyè náà ni. Èmi gángan lèmi, wọn ò nífẹ̀ẹ́ lómi ṣe mí. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń wò mí lé náà, wọn ò nífẹ̀ẹ́ lómi ṣe yín. Ẹ wo lórí ìkànnì tá a wà yìí, Ilé Ọgbọ́n, ẹ máa wò ó. Tẹ́ bá ti ń wò ó, ẹ máa kọ́gbọ́n. Bẹ́ẹ̀ ṣe ń kọ́gbọ́n, ẹ máa fi ṣọwọ́ sáwọn ọ̀rẹ́ yín. Ẹ má wàá yọ àwọn ọ̀tá yín sílẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe ń kọ́gbọ́n yẹn, ẹ jẹ́ káwọn ọ̀tá yín náà máa kọ́gbọ́n kán lè yíwà padà. Ṣó ti yé yín? Ẹ bá wa subscribe, ẹ bá wa like, ẹ bá wa comment, ká lè mọ̀ pé ẹ̀ ń gbádùn wa. Ẹ̀yin tèmi, lókè lókè ní lọ́lá Ọlọ́run. Ire o. Mwah.